Ìwọ tó o bá ń pinnu ikú fún Esther Ajayi, Jésù á lù ẹ́ pa. Bá mi ṣàmì àdúrà.
Àmín Jésù.
You're watching Adventurous TV.
Ẹ jọ̀wọ́, kí ni orúkọ yín?
Orúkọ tèmi tí ẹ̀ ń wò yìí, òun ni Prophet Samuel Elijah Kògbérègbè, aka Bros, ti ìjọ Holy Michael Church of the Lord, Ìlàjẹ Bariga Branch, number 47 Ayọ̀lá Làwà.
Kí ni ẹ lè sọ fún wa nípa Màmá Àjàyí àti ètò Comforter tí màmá gbé kalẹ̀?
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ fẹ́ni tọ́lọ́run rán. Ìyá yìí, Ọlọ́run ló ránṣẹ́. Ọlọ́run náà níbùkún lọ́dọ̀. Esther Ajayi Abímbọ́lá, Jésù ló ránṣẹ́. Tẹ́ ẹ bá rí mistake ẹ̀, ẹ pè é, ẹ correct ẹ̀. Èèyàn ń gbọ́ tán. Èmi ò wá láti wá support èèyàn. Ẹ̀mí Ọlọ́run ni ló ń darí mi. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ pè mí láti ìlú US. Wọ́n ní jẹ́ káwọn lọ program ẹ̀ sà, ẹ fi ẹ̀mí sọ́nà. Mo ní ẹ lọ, èmi kan lọ sí New York. Àwọn kan pè láti London, wọ́n ní báyìí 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 báyìí. Mo ní ẹ má gbẹ̀ṣẹ̀, ẹ ṣe kí ni, ẹ lọ sí program ẹ̀. Nínú ẹ̀hẹ́n. Kí ló wí? Ẹ má jẹ́ ọ́ tàn yín jẹ. Ẹ lè gan Ọlọ́run o, nítorí ohunkóhun tí ènìyàn bá furugbìn, òun lè kà á.
Nítorí ẹni tó bá furugbìn sípa ti ara rẹ̀.
Ẹni tó bá furugbìn fún ipa ti ara rẹ̀.
Ti ara rẹ̀ ni yóò ká ìdíbàjẹ́.
Oh yes.
Ṣùgbọ́n ẹni tó bá furugbìn sípa ti ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Nípa ti ẹ̀mí ni yóò ká ìyè.
Bẹ́ẹ̀ni, wòmí, Reverend Abímbọ́lá Esther Ajayi, máa ṣiṣẹ́ lọ o. Máa wo ọ̀rọ̀ táwọn èèyàn ń ṣe o, kọ́nà má bàa fi ẹ́ o.
Ẹ má sì jẹ́ kí agara dá wa ní rere ṣe.
Má jẹ́ kí agara dá ẹni rere ṣe o.
Àwọn ó kà á nígbà tí àkókò bá dé.
Màmá Esther, má jẹ́ kí agara dá ẹni rere ṣe.
Nítorí àwọn ó kà á nígbà tí àkókò bá dé.
Nítorí ó kà nígbà tí àkókò bá dé.
Má ṣe àárẹ̀.
Ó tó.
Gbogbo iṣẹ́ wa tí a ń ṣe. Gbogbo ìwà tí a wù.
Yes.
Gbogbo ọ̀rọ̀ wa tí a sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa sí ìdájọ́. Àti gbogbo ohun gbogbo, ire tàbí ibi.
Màmá máa ṣiṣẹ́ lọ. Nínú ìṣòro tó kọjá, Olúwa kọ sí mi. Ó ní àwọn èèyàn wákù ẹ̀. Agbóhùn àdúrà sókè seven times lóru. Bẹ́ẹ̀ni, èmi ò sáìdì èèyàn. Ọ̀rọ̀ Ọlọ́run ni mò ń tẹ̀lé. Gbogbo ìwọ tó bá ń bínú ohun rere, lọ tẹ́wọ́ ọmọ ẹ̀ báṣọ. Torí Jésù ń bọ̀. Ọ̀run ló rán ya iṣẹ́. Bẹ́ẹ̀ni, Ọlọ́run náà ní ìbùkún lọ́wọ́. Kì í ṣe èṣù nìkan ló ń ṣògùn owó. Ọlọ́run náà ń ṣògùn owó fún yàn. Bẹ́ẹ̀ni.
Ìwé Ìfihàn 22. Ó sì wí fún mi pé.
Ó wí fún mi pé.
Dídí ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀.
Ẹ má fi èdìdì dídí ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ yìí.
Nítorí ìgbà kù sí dẹ̀dẹ̀.
Ìgbà kù sí dẹ̀dẹ̀.
Aláìṣòótọ́.
Ẹ̀yin tí ń ṣe aláìṣòótọ́, kó má ṣe aláìṣòótọ́ ìṣó.
Aláìṣòótọ́ ìṣó. Tí ń ṣe ẹlẹ́gbin.
Ẹni tí ń ṣe ẹlẹ́gbin, kó má ṣe ẹlẹ́gbin ìṣó.
Máa ṣe ẹlẹ́gbin. Ẹni tí ń ṣe olódodo.
Ẹni tí ń ṣe olódodo, kó má ṣe olódodo ìṣó. Ẹni tí ń ṣe mímọ́, kó má ṣe mímọ́ ìṣó. Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi ń bẹ pẹ̀lú mi. Ee, Jésù dé tán.
Nínú ìwádìí wa, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń tẹ̀lé Màmá Àjàyí nítorí owó rẹ̀. Kí lẹ rí sọ sí i?
Ọ̀rọ̀ Ọlọ́run sì wà síbẹ̀. Gbogbo àwọn kérúbù àti Séráfù, ẹ jáwọ́ nínú ọ̀tẹ̀. Èéṣe tí ó jẹ́ pé owó lẹ fẹ́ràn, ẹ fẹ́ràn ẹ̀mí Ọlọ́run mọ́? Gbogbo ẹ̀yin tẹ́ yí Esther Àjàyí ká, lọ ṣọ́ra rẹ. Ẹ máa sin Ọlọ́run, ẹ má gbẹ́kẹ̀lé owó ẹ̀ lásán. Ohun rere tẹ́ ẹ bá mọ̀ pé yóò ṣe, ẹ sọ fún. Kò sẹ́ni tó gbọ́tọ̀ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó ẹ̀ tẹ́ tún sọ̀rọ̀ ẹ̀ láì dá lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó ẹ̀ tẹ́ tún sọ̀rọ̀ burúkú lórí rẹ̀. Jésù àdébáyé bí ò ní sọ̀rọ̀ púpọ̀ torí járe nìyá yìí ṣe káàkiri gbogbo àgbáyé. Níjẹ́ wo ni Kérúbù àti Séráfù ti papọ̀ bí èrò bẹ́ẹ̀ yẹn rí? Èmi ò rí rí o.
Kí la ó wí, kí la ó sọ? Gbà tí bàbá bá pè wá o, pé ọmọ ṣí wọ́n kò máa bọ̀, wá jí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Kí ni èròǹgbà yín lórí ìbáṣepọ̀ àti ìṣọ̀kan láàrin Sẹ̀lẹ́ àti Kérúbù lápapọ̀?
Ká má ya ara wa sọ́tọ̀. Gbogbo àwa Kírísítẹ́nì ọ̀kan náà ni wá. Ẹ jẹ́ àṣẹra wa lọ́kàn. Ẹ má jẹ́ a sọ pé eléyìí ni gospel, ẹ má jẹ́ a sọ pé eléyìí ni Muslim, ẹ má jẹ́ a sọ pé eléyìí ni aláṣọ funfun. Sẹ̀lẹ̀ ò gbọ́dọ̀ sọ pé aláṣọ funfun rèé, kí aláṣọ Kérúbù and Séráfù sọ pé Sẹ̀lẹ̀ rèé. Ẹ jẹ́ kí gbogbo wa ká fi ọkàn ṣọ̀kan. Ẹ má jẹ́ pínyà mọ́. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ òtítọ́ síra wa. Ẹ jọ̀ọ́, gbogbo àgbáyé ni mò ń bá sọ̀rọ̀ yìí. Ìṣọ̀kan ó ṣe pàtàkì.
Nínú ìwé Pétérù.
Nínú ìwé Pétérù, yes.
Nítorí náà.
Nítorí náà.
Ẹ fi àrán kan gbogbo lélẹ̀ ní apá kan.
Ẹ fi ní apá kan.
Àti ẹ̀tàn gbogbo.
Àti ẹ̀tàn gbogbo.
Àgàbàgebè.
Oh yes.
Àti ìlara. Àti sísọ ọ̀rọ̀ búburú gbogbo.
Bẹ́ẹ̀ni.
Bí ọmọ ọwọ́ tuntun. Kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí. Fún èyí tí kò ní ẹ̀tàn.
Bẹ́ẹ̀ni.
Kí ẹ̀yin kí ó lè máa ti ipasẹ̀ rẹ̀ dàgbà sí ìgbà.
Oh yes.
A gbọ́ pé àwọn ìjọ mìíràn ò fi ọwọ́ sí ètò ìṣọ̀kan tí Màmá Àjàyí gbé kalẹ̀.
Ẹ jẹ́ ká bá fọwọ́sowọ́pọ̀. Ò lówó, ò lọ́gànáìsẹ́sọ̀n, ò tún gbé nǹkan kalẹ̀, ò tún jẹ́ káwọn tó lè ṣe ó ṣe é. Ẹ̀yin bàbá elétò ìyà lábẹ́lẹ̀, ẹ lọ jáwọ́ o, ẹ má bínú ọmọ lọ́mọ. Jésù rí yín, gbogbo ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù, ẹnikẹ́ni àbí èèyàn kéèyàn tó bá lóun wá ikú arábìnrin yìí, Reverend Esther Ajayi Abímbọ́lá, àtọkọ ẹ̀ àtàwọn èèyàn rẹ̀, lórúkọ Jésù, àrà ọ̀run kò sọ pa. In Jesus' name I pray. God will bless.
40:10.
Kí ló wí?
Má bẹ̀rù.
Má bẹ̀rù.
Nítorí mo wà pẹ̀lú rẹ.
Màmá Esther, má bẹ̀rù, má gbẹ̀yìn o, máa ṣiṣẹ́ yẹn lọ o.
Má fòyà.
Má fòyà o.
Nítorí èmi ni Ọlọ́run rẹ.
Ọlọ́run lọ́lọ́run rẹ o.
Yóò fún ọ ní okun.
Tẹ́tí kó o gbọ́ màmá Reverend. Ó lóun ó fún ọ ní okun, ìyá àdúrà.
Èmi ó ràn ọ́ lọ́wọ́.
Òun ó ràn ọ́ lọ́wọ́.
Nítòótọ́.
Tọdún tó ń bọ̀ tún gbọ́dọ̀ dùn báyìí lọ. Yes.
Nítòótọ́.
Nítòótọ́.
Èmi ò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
Bẹ́ẹ̀ ni o, ó lóun ó fi ọwọ́ ọ̀tún òun, nítorí iṣẹ́ tó ń ṣe, òun ó fi gbé ọ sókè. Gbogbo ẹ̀yin olùfẹ́ ohun rere, ọ̀run á gbé yín sókè.
Àmín Jésù.
Mo ní ọ̀run á gbé yín sókè. In Jesus' name I pray.
Amen.
God bless you.
Ọpẹ́ pàtàkì.
Gbogbo àwọn èèyàn ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ káàkiri l'Amẹ́ríkà, ní ìlú Nàìjíríà.
Hallelujah ni wọ́n máa kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọ̀run kọ o. Hallelujah, hallelujah ni wọ́n máa kọ. Ni wọ́n máa kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọ̀run kọ. Ojú ọ̀run fún dẹ́dẹ́, àwọn sọ́mọ nípele nípele. Ẹ̀rù ló
Ní àkótán ara, mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn Adventurers TV.
Ẹ̀dá òyìnbó àwọ̀, ìwọ ló dá wa lára
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an.
Mo kọrin hallelujah.
Iṣẹ́ ayé lẹ̀ ń ṣe ẹ̀ ní kúkú òjijì. Ayé ò mà ní tapàlù yín. Ikú ayé ò ní pa yín. In Jesus' name. God will bless you all.